Kògókògó là á gbóhùn agogo, dùgbẹ̀dùgbẹ̀ là á gbóhùn àjà. Ẹkú lé là á kára lé ẹrì wá là á kérò ọ̀nà o. Wọ́n lẹ́nu àkókò làkókò fi gbẹ́gi, ẹnu àdá làdá fi yẹ̀nà. Ẹnu yín ò ní pa yín, ẹnu mi ò ní pa mí. Àní tójú lẹ̀ mọ́lẹ̀. Bùwọ́ omi la máa gbọ́nu léyà, àní gbọ́ bùwọ́ àgbo. Àní tinúdè kónúdè o. Ayé ò ní pa wá, àní para wa. Àwọn tí ń fòrú pààyàn, wọn ò ní lágbára lórí yín, wọn ò ní lágbára lórí èmi náà. Ayé wa nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹjẹ́ àfẹnumẹ́nu, ẹjẹ́ àfẹtìmẹ́tì, ẹjẹ́ àṣẹnuwa kẹ́mú. Èmi náà ni Lukman ọmọ Ayédáre, bàbá ọgbọ́n, ọmọ ọdún àgbà. Ogun tí ń ja ẹlòmíì, ogun àtìrandíran ni. Èpè ni wọ́n ṣẹ́ fún ẹlòmíì tí ń bá ọkọ rẹ̀ ṣiṣẹ́. Èpè ni wọ́n ṣẹ́ fún ẹlòmíì tí ń bá aya rẹ̀ ṣiṣẹ́. Ọmọ míì sì fọ erí gba èpè wálé fún àwọn òbí rẹ̀. Ọ̀gbọ́n odidi ìdílé kan bó ṣe tó ìran wọn, a ní kí lorúkọ fámìlì wọn, wọ́n sì gé e légùn. Yorùbá ní ọkọ̀ tó pajá Àjàlá òun ló pé kó lówó ẹ̀ mọ́. Ajá ta lọkọ̀ pa yìí, wọ́n á ní ajá Àjàlá. Ṣé Àjàlá lọkọ̀ pa ni? Ṣùgbọ́n ajá rẹ̀ ni. Ló fi jẹ́ pé ogun a máa tọ̀ràn, ègún a máa tọ̀ràn. Ayé bẹ́ẹ̀ bá doyin ẹ má ta wá o, bẹ́ẹ̀ bá dodò ẹ má gbé wa lọ. Níjọ́ tẹ́lòmíì ti dáyé, ọwọ́ àbákan náà bíi ráìsì ni, kò ṣéǹjì, kò rù, kò ga sí, kò ṣe, ọwọ́ àbí ráìsì ni, kò kúrò lójú kan. Gbogbo ìràwọ̀ ló sì ti lọ́ọ́ wò lọ́dọ̀ àwọn tí wọ́n wò ràwọ̀. Wọ́n lọ́mọ ológo ni, ọmọ ológo ni lóòótọ́. Bí wọ́n bá jọ wà láàrin àwùjọ bó ṣe mọ̀wé tó, ọmọ bí ọmọwé dé ọmọwé ju báírò lọ. Báírò, ẹ mọ̀ pé báírò lọ́mọ̀wé jù, kò sí mú tẹ́ni báírò ọkọ tí ò ní máa kọ. Àmọ́ ìwé yẹn ọ̀dọ́ la fún. Ègún ìdílé ní tẹ̀lé lómi káàkiri, èpè ní tẹ̀lé lómi káàkiri. Ọgbọ́n táwọn bàbá wa máa dá sí òun lélẹ́yìí. Ẹ̀yin oníṣọ̀kísọ ń bọ́ lọ. Bọ̀dá, ọ̀nkú, ẹ̀gbọ́n. Bọ̀dá oní boyfriend méje, bọ̀dá oní boyfriend mẹ́jọ. Ẹni tó gorí rẹ̀ ọ̀mẹ̀gún tí ń bẹ lára rẹ̀ o. Bẹ́ẹ̀ ni wà tí náà ẹ̀ ìwọ ní bá wí. Ẹni tó gùn ọ́ ọ̀mẹ̀gún tí ń bẹ lórí ẹ. Ẹ jẹ́ kéré ìwọ pé, ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́. Ọ̀rẹ́ tá a fẹ́ bá rìn, àmẹ̀gún tí ń bẹ lára rẹ̀. Wò mí wò, ẹlòmíín wà láàrin ibi tó ti yẹ kó ráàánú gbà. Kọ̀ọ̀rọ̀ tí wọ́n bá fi ṣe é láàánú, wọ́n bá pẹja fún un. Ọ̀ wá lọ mú ìgò méjì. Èyí tí wọ́n fún lówó, ìgò méjì wọ́n fún. Tí wọ́n bá ń pè aṣọ, wọn ò ní ra aṣọ fún. Èyí wọ́n wọ̀kùn wọn ò ní ó gbé. Ẹ gbọ́ ohun tí ń wí ni. Tẹ́lọ̀mí bá ń lé kọ́ńtíráàtì pé ọlọ́rẹ̀ tó wà nílé iṣẹ́ ìjọba pé wọ́n ò fi quest no slot, ọ̀rẹ́ má bínú, mi rántí wò àjọ ṣe wàhálà rẹ̀ ni àjọ jẹ́ irọ́ lọ pa oúnjẹ tí wọ́n bá jẹ kù lọ́ọ́yà jẹ. Bàbá wa ọdẹ́lẹ̀ wọn ni ọ ọyá ẹ jẹ́ kọ́rẹ́ mi jẹun, ṣéun ló ń tó nídìí nìyẹn. Gbẹgbẹ́ bàbá náwó a máa bá wọn ná, gbẹgbẹ́ wa bá ń kọ́lé a bá wọn kọ́, gbẹgbẹ́ wa bá ń ralẹ̀ a máa bá wọn rà. Àní wà bákan náà bí omi adágún, àní bọ́rọ̀ ayé wa dóríta kò yé mi mọ́. Ẹ̀rín ẹlòmíì ń pa mí, ó rò pé tó ń bá ti travel out lọ́nà àbáyọ tán ọ̀tán rẹ̀ jẹ. Ẹlòmíì wọ́n mọ́nítọ̀ rẹ̀ jáde ni, ẹ̀gbọ́n tí ń wí, wọ́n tíráàkì ẹ̀ jáde ni, gbogbo bí ọba lọ wọn ò ní jọ́ rà àánú gbà.
Ọmọjọ́ tó ti léwèé gbèlú, wọ́n ti ẹ̀tún aléwèé gbèlú ọba, wọn ò jẹ́ orí nǹkan kó jọ. Ẹ jẹ́ àkíyèsára o. Ègún ìdílé, ọgbọ́n wo làwọn àgbàlagbà máa ń dá sí? Ẹ bá mi tọ́jú ewé pèrègún àti egbò pèrègún. Ẹ bá mi tọ́jú ewé oríjì, ewé àgógó ogún, ewé awere pèpè tòun tèso rẹ̀, ewé pẹ́pẹ́, orí ewúrẹ́, orí ewúrẹ́ tí wọ́n pa lóòjọ́, ẹ nídìí rẹ̀. Aláǹgbá akọ, aláǹgbá abo, ẹ ti tọ́jú ẹ̀. Àmọ́ ọnú ewúrẹ́, àmọ́ ọnú ewúrẹ́, àwọn ẹlẹ́ran ni ẹni wọ́n júwèé àmọ́ ìfún yẹn, ó dàbí ẹ̀dọ̀ orí pẹlẹbẹ báyìí. Àmọ́ inú màálùú, ẹ tọ́jú ẹ̀. Ògùsọ̀ ẹ̀yìn, ògùsọ̀ ẹ̀ mọ̀ ògùsọ̀. Ìgbà tí ayé bá yọ gbogbo àlùbáríkà ara epo, wọ́n wàá yọ ògùsọ̀ sẹ́gbẹ̀ẹ́ kan pé ìwọ dúró, ọ̀nà tí wọ́n fi sórí rẹ̀ ayé ò tún fi kóná ni. Ah, àní ṣàṣedànù láyé wa. Wọ́n wá pàápàá àtàwọn nǹkan yòókù àti kínní àti kínní àti kínní, wọ́n ṣẹ̀ wá jò, wọ́n da méjì, wọ́n máa fi kan wẹ̀. Gbogbo bí àwọn ọmọ yín bá dé, ẹ pín fún wọn. Sórí yòókù, wọ́n máa fi lu ẹ̀kọ́ gbígbóná ni. Wòmí wò, tí ègún bá ti ń bẹ lára èèyàn tipẹ́tipẹ́, tó bá ti bẹ̀rẹ̀ sí nílò láàrin ijọ́ 7, àwọn àpẹẹrẹ kan ń bẹ tó rí, wọ́n gan mọ̀ yìí pé wọ́n dẹ̀yìn lẹ́yìn rẹ̀. Wọ́n dàbí ogun yẹn ti wá, ìṣípayá rẹ̀ ọ̀ wà fún iṣẹ́ ìdá o. Wòmí wò, àtijọ́ bàbá ẹ̀ fílẹ̀ ní àṣedànù dópin ni èyí àti ìfilẹ̀ fún yín ti pẹ́ ń pọ́. Ìwọ tó o bá fẹ́ kàn sí Lukman ọmọ Àyẹ́dàrè, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà, ààbọ̀ sí. Gba nọ́mbà yìí ó mọ́dọ̀ +2348032983298, +2348032983298. Sórí nọ́mbà tí mo fún ọ yìí, òun ni WhatsApp nọ́mbà mi. Mọ́ọ́dọ̀ pé ìjọba ọlẹ̀ mọ́ọ́dọ̀ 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 yàtọ̀ àwọn Ìbàdàn wọn ní mọ́ọ́dọ̀. Tó bá ti pè é tí ọ̀ lọ, wọn ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Gba nọ́mbà orílẹ̀‐èdè Benin, mọ́ọ́dọ̀ +2290154651928. Ọ̀gbọ́n ọ̀gbọ́n ọ̀ +2290154651928. Wọ́n ní òkété ilé ó fi ní òkìtì ọ̀gán, ó fi ṣe bùgbé àìwà amánibí àtiwá Ìṣẹ́yìn òrò ọmọ ẹbẹ̀ dímọ̀kọ ni mí ní ilé alùbàtà ní àdúgbò Ẹ̀kúnlé, ọmọ bàbá Àyàndáre tó dolóògbé lọ́jọ́sí, èmi rèé o. Níbo mọ kalẹ̀ kàṣà gbà síbi ẹni akànlére Ìkòròdú ni o. Sọ̀rọ̀ tó bá ti dé báyé kù ọ̀, wọ́n sá ti béèrè mọ́tò tí ń lọ. Tó bá ti dé Kòròdú Garage, wọ́n mọ́tò tí ń lọ báyé kù. Òdú ni wáyé sábà mọ̀ lóko àwọn wọn máa bàbá ọgbọ́n bíi kọ́bọ̀ ẹ̀ ta ni. Tó bá ti wọ mọ́tò, ọ sá ti sọ fún mọ́tò pé dákun, Emily bus stop mo ti fẹ́ bọ́lẹ̀ o. Tó bá ti bọ́lẹ̀ ní Emily lẹ́gbẹ̀ẹ́ ilé epo Dikram, ó rí géètì báyìí, máa tọ́ bọ̀ àtúrúdùà straight ní jẹ́bẹ̀, kó béèrè nọ́mbà 50 lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́ọ̀yà. Ó lè jẹ́ pé lọ́ọ̀yà gan lórí wọ́n lè ṣe bàbá ọgbọ́n fúláàtì wọn ni. Ìyẹn ní ọ́fíìsì mi. Bí àṣà àwọn Bẹ̀nẹ̀ wọn á ní bìró bìró mi nù bí tá a ti ń dàlejò lóhùn. Má wàá mi wá lálẹ́ o. Nàìjíríà ni mo wà ní Bẹ̀nẹ̀ ni mo wà ní, má wàá mi wá lálẹ́ o. Má béèrè oògùn owó lọ́wọ́ mi o. Má béèrè oògùn bọ́n o. Má béèrè oògùn àṣàsí lọ́wọ́ mi, èmi kì í ṣe é o. Oògùn àdá ẹ kíní kan máa gbé wá, gbogbo kàtìkàtì ẹ má béèrè lọ́wọ́ mi. Ọgbọ́ ọgbọ́, àhá, bó ṣe jẹ́ nù. Ó ti wà lé ọkọ tipẹ́, ó ń ṣàfẹ́kù àti lóyún. Kàn sí bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ihun tó bá gbé wá tá a bá mọ̀ ń pa rẹ̀, àbọ̀ ṣe. Èyí tá a bá ti mọ̀ ń pa rẹ̀, á sọ pé ọlọ́ọ̀dún olóyìnbó wọn bá mójútó. Ẹ máa ṣàyẹ̀wò ara yín lóòrèkóòrè, máa ṣe medical check up. Ó lè jẹ́ pé ohun tí ń ṣe ọ́ nǹkan kékeré báyìí ni.
Má jẹ́ kẹ́nìkan tàn jẹ́ pé gbogbo ìṣòro tẹ́ bá gbé wájú àwọn làwọn bá ń ṣe. Irọ́ ní jẹ́ bẹ́ẹ̀ o. Ọlọ́run nìkan lọ́ba alámọ̀tán, ẹnìkan kì í mọ nǹkan tán o. Ntọ́ ọba mọ̀ òun ni kò sọ̀rọ̀ lórí ẹ̀. Àní sílẹ̀ tẹ́ o, àní tẹ̀sùn àgbàmọ́lẹ̀ o. Bó ṣe rí nù ni. Tó ń bọ̀ lọ́dọ̀ mi lórílẹ̀‐èdè Benin, wọ́n mọ́tò tí ń lọ tọpá bọ́lẹ̀ ní dégà kan bí ẹ̀yàn ọjà dégà kan bí wọ́n ń tà ṣẹ̀kẹ́ kó béèrè pàṣẹ tó wà mẹ́. Bẹ́ẹ̀ ni kò máa wá, má wà mí wá lálẹ́ o, má wà mí wá lóru o, ọ̀sá yìí oorun o, kò sì jẹ́nu. Á dára fún wa o, ní a máa fèyí sí lọ. Ire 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 kàbìtì nílé gbogbo wa o.
Ẹ̀yin abiyamọ.